Gbajúmọ̀ ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ó mà ti sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ níbi ìpàdé àwọn àgbà Yorùbá, ìyún àwọn àgbà olóṣèlú ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Southwest APC, èyí tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 5 oṣù kẹwàá ọdún tá a wáyé, ní ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Ẹ rántí pé lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ní ìpàdé ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá ń ló wáyé, níbi tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó jọmọ ẹgbẹ́ APC bí àwọn gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, gómìnà Abíọ́dún Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, gómìnà Abíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì, gómìnà Lucky Ayédàtiwà ti ìpínlẹ̀ Oǹdó àtàwọn gómìnà tẹ́lẹ̀ bíi sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, olóyè Bísí Àkàndé, olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí àtàwọn míì bẹ́ẹ̀ níbi tó ti péjú, tó sì jẹ́ pé Tinubu náà òun náà ó wà ńbẹ̀ nípasẹ̀ olórí àwọn òṣìṣẹ́ ẹ̀yàn Chief of Staff to the President, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, tó rán láti ṣojú ẹ̀ níbẹ̀. Nígbà tí Sunday Ìgbòho tó wá ń sọ̀rọ̀ lórí ìpàdé náà, àkíyèsí tí Sunday Ìgbòho tó máa ṣe níbi ìpàdé tí àwọn àgbà olóṣèlú APC ilẹ̀ Yorùbá náà ṣe, ó ní orin àkọmọ̀nà, ìyún anthem ti Yorùbá tí wọ́n kọ níbẹ̀, ìyẹn orin Iṣẹ́ Wa Fúnlẹ̀ Wa táwọn ajìjàǹgbara fúnmìnira Yorùbá tán mú gẹ́gẹ́ bí orin wọn. Orin náà ìní àwọn ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá ìní gbogbo wọn máa ń kọ iná fi ṣíde ètò wọn ọjọ́ náà, tó sì jẹ́ pé gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá mẹ́rẹ̀ẹ̀rin, àwọn gómìnà tẹ́lẹ̀ àti gbogbo àwọn àgbààgbà olóṣèlú tó jẹ́ ọmọ Yorùbá ìní wọ́n kọ orin náà, èyí tó fi hàn pé wọ́n mọ orin náà dáadáa, wọ́n sì ti há sórí. Eléyìí ló máa wú Sunday Ìgbòho lórí tó fi ń yangàn pé orin táwọn náà ń kọ fún ìjàǹgbara Yorùbá ìní àwọn olóṣèlú tí wọn kò ṣàtìlẹ́yìn fáwọn àwọn náà máa ń kọ. Kódà lórí ẹ̀rọ ayélujára Instagram èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí tí Sunday Ìgbòho lọ gbé síbẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ yìí ló ti kọ́ lédè òyìnbó bẹ́ẹ̀ pé "Yorùbá National Anthem, tell me you are not moved", ìyẹn pé orin àkọmọ̀nà àwa àjìjàǹgbara fún òmìnira Yorùbá tó ń kọ yìí, ẹ̀yin ìyẹn sọ fún mi bóyá orí tìyín náà ò bá wú. Ńṣe lọ́pọ̀ àwọn èèyàn ń dá Sunday Ìgbòho lóhùn pé orí tàwọn náà ń wú, pé inú àwọn dùn pé àwọn olóṣèlú tó jẹ́ ọmọ Yorùbá wọ́n lè máa kọrin náà, tí wọ́n sì ń sọ pé àpẹẹrẹ ni pé bó pẹ́ bóyá orílẹ̀-èdè Yorùbá yóò sì dúró, ìyẹn pé Yorùbá yóò padà lómìnira, tí àwọn gbajúmọ̀ olóṣèlú tí wọ́n ń tako òmìnira Yorùbá náà, pàápàá tí ẹgbẹ́ òṣèlú APC yìí, táwọn náà yóò sì padà ṣàtìlẹ́yìn fún òmìnira ilẹ̀ Yorùbá.